Àfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ibà lọ́wọ́ adẹ́dá àṣẹ̀dá ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ọba tí ó ti wà kí ayé tó máa bẹ, tí ó sì tún wà nígbà tí ilé ayé ò ní sí mọ́. Ọlọ́run náà ni à ń fi gbogbo ògo, ọlá àti ìyìn, òun náà ni ò à ń fi fún ní òwúrọ̀ tòní, nítorí pé kí ni òun náà ni gbogbo ọpẹ́ yẹ fún. Ẹ tún kú kalẹ̀ nílé lóko lájò àti nílùú tí ẹ tún wo ìkànnì Kaftan Television Yorùbá, ìkànnì alára níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ sì tún káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ìjẹ́ ti gbọ́. Lórí ètò yìí náà ni a ti máa mú ojúlówó ìròyìn gẹ́gẹ́ bí ó ti jáde láwọn ìwé ìròyìn gbogbo ní orílẹ̀-èdè yìí. Orúkọ tèmi ò tí yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anilúwápọ̀ ọmọ Ògúnníyì. Èmi náà ni ọmọ bíbí ìlú Pàmọ̀sìn nípínlẹ̀ Kwara. Èmi náà ni mo tún kí n káàbọ̀ sórí àkọ́tún ètò lónìí. Nítorí náà ẹ wá nǹkan fìdílé ẹ tàbí kí ẹ fìdílé nǹkan ẹ, nítorí pé a tún ti kó ọkọ̀ òjọ̀kan ìròyìn débìbà sójú ìròyìn gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe lórí ètò yìí.
Tó ẹ̀yin aráalé, ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ ojúmọ́ re, ojúmọ́ ayọ̀, òun náà ló mọ́ wa ní èní. Ẹ a sì tún kí padà sí ìkànnì Kaftan TV Yorùbá lórí ibi tí a ti ń ṣe Ìjẹ́ ti gbọ́. Ẹ ìjẹ́ ti gbọ́, ẹ ṣé ti gbọ́ bó ṣe ń lọ láàrin ìlú, ṣé ti gbọ́ lórí ìyanṣẹ́lódì èyí tí ó ń lọ káàkiri nílùú. Ẹ orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́, ọmọ wọn ní Èkó Èkìtì, ẹ Èkìtì kété nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọmọ orí burúkú kì í ṣe tèmi, orí burúkú ò ní jẹ́ tiwa ní agbára Ọlọ́run.
Àmì ẹ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni àdúrà tó jẹ́ pé mi mọ̀ bí rántí orin náà pé ó ní kí ọ̀bọ ṣàmì lọ́jọ́ sí, ó ṣe fáàrí. Nítorí náà nígbà tí gbogbo àti Adéṣẹwà Ọ̀ṣọ́ tó bá sí ń gbàdúrà pé ó yẹ ká máa ṣe àmì ńlá.
orí burúkú ò ṣe tèmi,
Bẹ́ẹ̀ ni láṣọ Ọlọ́run ọba, ìbànújẹ́ ó kéré ni ó pọ̀ ni kò ní kàngùn sọ́dọ̀ wa àti sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Àmín. Ẹ lójú.
Ká tún sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lánàá pẹ̀lú bó ṣe parí ìyanṣẹ́lódì. Àdúpẹ́
àwọn òṣìṣẹ́. Bẹ́ẹ̀ ni, tó sì wípé ìjíròrò wọn ló ń tẹ̀síwájú. Wọ́n parí ìyanṣẹ́lódì ẹ̀, wọ́n wà sọ̀rọ̀ bá díẹ̀ fún ọjọ́ 5. Bẹ́ẹ̀ ni, kí ìjíròrò lórí ọ̀rọ̀ náà kí ó bá lè tẹ̀síwájú. Ẹ̀rọ nípa ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ àti àwọn ìròyìn tó tún jáde èyí tó ṣe kókó láwọn ojú ìwé ìròyìn gbogbo ní orílẹ̀-èdè yìí náà ni àkọ́dé sí ojú ìwòran yín. Ẹgbẹ́ yìí kọ́kọ́ gba ojú ìròyìn Punch lọ ní òwúrọ̀ tòní, níbi tí ìròyìn ilé tí ó ti wípé Ṣóyínká mú òkìkí bá orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí náà ó tọ́ láti bu ọlá fún un. Ta ló wí bẹ́ẹ̀? Ààrẹ Bọ́lá Tinubu náà ni ó sọ̀rọ̀ yìí.
Lójú ìròyìn Nigerian Tribune, lórí owó oṣù èyí tí ó kéré jùlọ Tinubu fún mínísítà fọ́rọ̀ owó ní ọjọ́ 2 láti pèsè owó tó ní ìtumọ̀, èyí tó ní iye tó jẹ mọ́ pé ìjọba àpapọ̀ máa ní agbára láti ṣe. Wọ́n ní pé kó pé lẹ́nìí ní ìpàdé ló máa wáyé.
Kàn ṣe àtúpalẹ̀ Ìròyìn kan tí mo kà lówùúrọ̀ tòní, ó wípé mínísítà ọ̀hún, ààrẹ Tinubu fún ní àsìkò gbèǹdéke, bẹ́ẹ̀ ni pé kó ṣe àtúpalẹ̀ dáadáa lórí iye tí yóò ná orílẹ̀-èdè yìí lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ, ipa rẹ̀, ipa tí owó tí wọ́n bá gbé kalẹ̀ gẹ́gẹ́ bí owó tó kéré jùlọ tí yóò ní lórí ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí.
Àsìkò, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó kéré jù lọ. Òótọ́rọ̀, òótọ́rọ̀.
Ó ṣe pàtàkì láti gbé ìgbésẹ̀ dáadáa, láti gbèrò
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
ní dáadáa kí gbogbo nǹkan kí ó lè lọ bó ti tọ́ àti bó ti yẹ.
Òótọ́rọ̀, òótọ́rọ̀, bẹ́ẹ̀ ni.
Àwọn olóyìnbó kan máa ń sọ pé you fail to prepare, you prepare to fail.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, kó má jẹ́ pé owó oṣù tí ìjọba bá kéde, owó oṣù tó kéré jùlọ tí ìjọba bá kéde, ìjọba ò wá ní lágbára láti máa san mọ́.
Ó sọ pé láti bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, òótọ́rọ̀.
Olómú kí ààrẹ Bọ́lá Tinubu kí ó gbé.
Kó ronú ẹ̀ dáadáa, ó mọ nǹkan tó fẹ́ kọ síbẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Nǹkan tí ààrẹ Tinubu sọ fún mínísítà náà nìyẹn.
bẹ́ẹ̀ ni. Lójú ìwé ìròyìn The Sun ni ìròyìn wà. Ìjẹ́ ẹ ti gbọ́ o pé ilé aṣòfin àgbà kọ̀rọ̀ ojú sí ìpinnu ẹgbẹ́ òṣìṣẹ́ láti ṣe kíni o, láti bẹ́gi dínà ìpèsè iná ní orílẹ̀-èdè yìí.
Pé kí ni?
Bẹ́ẹ̀ bá gbàgbé pé lásìkò ìyanṣẹ́lódì tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n gùn lé ní ọjọ́ ajé tó kọjá yìí, ìyẹn níjẹta, wọ́n bẹ́gi dínà ìpèsè iná ọba ní káàkiri orílẹ̀-èdè wa Nàìjíríà, ètò mú kí òkùnkùn kó balẹ̀, kí kó jẹ́ pé aráàlú àríná lò kó tó wá di ìrọ̀lẹ́ àná tí wọ́n dá ìpèsè iná náà padà.
Orílẹ̀-èdè, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àti ẹ̀ ti dúpẹ́ báyìí. Bẹ́ẹ̀ ni, àyípadà. Àwọn kan àárọ̀ yìí ni àwọn kan ṣẹ̀ṣẹ̀ ní iná.
Wọ́n ṣe rí tiwọn, àmọ́ láti iléeṣẹ́ wa níbí àti ìrọ̀lẹ́ àná láti rí, bẹ́ẹ̀ ni láti rí náà wọ́n.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ ti níná.
Ẹ̀yìn ilé aṣòfin àgbà tó kọ̀rọ̀ ojú sí o, wọ́n wí pé ìwà kò tọ́ náà ni àwọn òṣìṣẹ́ wò lórí ìgbésẹ̀ náà tí wọ́n gbé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ ka ìyókù ìròyìn yìí nínú ìwé ìròyìn The Sun tó jáde ní òwúrọ̀ tòní.
Lójú ìròyìn Punch, ẹ ta epo rọ̀bì fún ibi ìfọpo ti Dangote, ìjọba àpapọ̀ ló darí àwọn ikọ̀ IOCS.
Lójú ìwé ìròyìn Punch ní ìròyìn tún wà lórí ọ̀rọ̀ owó fáwọn ìjọba ìbílẹ̀. Àwọn aṣojúṣòfin ti ṣàtìlẹ́yìn fún ìjọba àpapọ̀ tako àwọn gómìnà. Ní ọ̀sẹ̀ tó kọjá, amúròyìn wá lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí ó wá àwọn gómìnà, gbogbo gómìnà ta ní lórílẹ̀-èdè yìí, ó wọn lọ sí ilé ẹjọ́ lórí òmìnira àwọn ìjọba ìbílẹ̀ àti owó tó wà fáwọn ìjọba ìbílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àpapọ̀ ṣe wọ́ lọ sílé ẹjọ́. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ilé ẹjọ́. Bẹ́ẹ̀ni. Tí wọ́n di ọwọ́ mú.
Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ bó ṣe sọ nínú ìgbẹ́jọ́ ọ̀hún nípasẹ̀ agbẹjọ́rò àgbà fúnjọba àpapọ̀ nínú ẹjọ́ náà tó gbé kalẹ̀ níwájú ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè ni ọ̀nà ti gbé ẹjọ́ náà lọ.
Bẹ́ẹ̀ni. Ló gbé, ó ti gbé kalẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìjọba náà ni ó sọ̀rọ̀ tako bí àwọn gómìnà ọ̀hún wọ́n ṣe ń da owó tó yẹ kó wà fún ìjọba ìbílẹ̀ bó ṣe ń dà á pọ̀ mọ́ ti ìjọba ìpínlẹ̀.
Ìbílẹ̀ tí àwọn.
Ìwé ìròyìn The Punch náà ni ó kọ ìròyìn jáde.
Lójú ìròyìn Politics Nigeria lónìí ni mínísítà fọ́rọ̀ owó máa pèsè owó oṣù èyí tó kéré jùlọ fún ààrẹ Tinubu. Wọ́n ní èní náà ní lórí ọ̀rọ̀ owó oṣù. Àti tí ẹ bá gbàgbé, wọ́n ní ààrẹ ti sọ pé kó pèsè owó èyí tẹ́ pé kó gbé àtúpalẹ̀ owó èyí tó máa tó jẹ́ mọ̀ pé ìjọba àpapọ̀ máa ní agbára, kì í ṣe pé wọ́n máa san tẹ́lẹ̀, wọn ò ní lè ní agbára láti san míì.
Kó gbé àtúpalẹ̀, kó ṣe àtúnyẹ̀wò, bẹ́ẹ̀ ni, láti san.
So èní ni mínísítà náà máa ṣe àtúpalẹ̀ owó náà láti jẹ́ kí ààrẹ Tinubu kó ṣe àfihàn ṣé a lè san, ṣé a ní agbára àti ṣe àbí a ní.
Àbí pé ipa wo ni ó máa ní lórí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bá a ṣe sọ ṣáájú, ó yẹ kí ó tọ́ láti gbóríyìn fún ìjọba àpapọ̀.
Ìjọba, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, inú mi dùn lórí bí ìdúnàdúrà àlàáfíà bó ṣe ń wáyé báyìí, lórí bí ìjọba àpapọ̀ ṣe pé ẹgbẹ́ òṣìṣẹ́ pé ẹ wá, ẹ jẹ́ á jíròrò, ẹ jẹ́ á sọ̀rọ̀ yìí nítùbí nùbí, tí tó mú kí ẹgbẹ́ òṣìṣẹ́ kó sọ pé ọjọ́ 5 la fún yín o, á sọ̀rọ̀ ìyanṣẹ́lódì wa rọ̀ fún ọjọ́ 5 láti fààyè gba ìjíròrò.
Ó ṣe ló wà, bẹ́ẹ̀ni, níwọ̀rọ̀wọ̀sẹ̀. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó tọ́ láti kan sára sí igun méjèèjì lórí ìdúnàdúrà tí ó ń tẹ̀síwájú.
Bẹ́ẹ̀ni, ó tọ́, ó tọ́.
A sì lérò pé dídùn lọ́sọ̀ọ́sọ̀.
Àmín.
Lójú ìwé ìròyìn Daily Post ní ìròyìn fi ìkàlẹ̀ sí.
Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì, ìdákẹ́jẹ́ ìjọba Nàìjíríà lórí àlékún tó dé bá iná ọba jẹ́ èyí tó ń kọni lóminú. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹgbẹ́ òṣìṣẹ́ ìyẹn NLC ni ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé pé lára ohun tí àwọn òṣìṣẹ́ tó ń béèrè fún ní orílẹ̀-èdè yìí, ara ohun tí ó mú kí wọ́n gùn lé ìyanṣẹ́lódì ní ọjọ́ ajé, yàtọ̀ sí ọ̀rọ̀ owó oṣù tó kéré jù lọ, wọ́n tún mẹ́nuba wọ́n fẹ́ kí ìjọba kó dá àlékún lórí iná ọba, wọ́n fẹ́ kó dá padà sí tàtà àtijọ́.
Ìyanṣẹ́lódì. Oṣù. Iná ọba, òótọ́ ọ̀rọ̀, bẹ́ẹ̀ ni,
Bẹ́ẹ̀ ni, àmọ́ ní báyìí wọ́n rí i pé ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ ìjọba ṣáà mẹ́nuba.
Wọ́n ṣáà mẹ́nuba, ẹ mẹ́nuba àti iná ọba.
Bẹ́ẹ̀ ni, Wọ́n níjọba ò mẹ́nuba ọ̀rọ̀ owó àlékún tó dé bá iná ọba. Ẹ lọ ka ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn Daily Post.
Lójú ìròyìn Daily Post bákan náà, ìdí tí a fi sọ ọ̀nà Àbújá lórúkọ níbọlá fún Wọlé Ṣóyínká, Wike ló fi léde. Ẹ̀wọ̀n tẹ̀bà gbà ó ní ọ̀nà kan ìyẹn láti apá lọ́nà Àbújá èyí tó wọlé sí, orúkọ ọ̀nà náà ní Murtala Muhammed ní orúkọ ọ̀nà náà, tí wọ́n ti yí ọ̀nà náà padà gbà tá àtúnṣe ni wọ́n ti sọ di ọ̀nà Wọlé Ṣóyínká níbọlá fún aṣáàmọ̀ gbogbo ipa tí Wọlé Ṣóyínká ti
Sí Wọlé Ṣóyínká. Láti bọlá fún. Òun náà ló mú kí ààrẹ ìròyìn tó kà lálákọ̀ọ́kọ́.
Lálákọ̀ọ́kọ́, ààrẹ Tinubu náà fọwọ́ sí wọ́n ṣàtìlẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, ó gbà Ṣóyínká tẹ̀rí yìí o, ó ti mú ọ̀pọ̀lọpọ̀ iyì bá orílẹ̀-èdè wa Nàìjíríà, nítorí náà ó tọ́ láti bọlá fún un. Lójú ìwé ìròyìn Punch ni mo tún gbà lọ báyìí. Ìjọba wò pé àwọn aṣojúṣòfin látinú ẹgbẹ́ òṣèlú alátakò wọ́n ti dábàá owó tó ju 100,000 náírà lọ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jù lọ. Wọ́n wí pé owó oṣù tó kéré jùlọ lórílẹ̀‐èdè yìí, ó tó kéré pátápátá, owó oṣù tó kéré jùlọ tí òṣìṣẹ́ kan yóò gbà, wọ́n ní kò yẹ kí ó yẹ kó ju 100 náírà, yẹ ₦100,000 lọ. Ẹ lọ ka ìròyìn ọ̀hún nínú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní.
Lójúwé ìròyìn Punch bákan náà, lórí ọ̀rọ̀ owó oṣù náà ni a tún fẹ́ mú ẹnu bà lórí gbogbo ìròyìn tí à ń mú lẹ́nìí.
Ọ̀rọ̀ owó oṣù owó oṣù tó kéré jùlọ.
oṣù náà, Dá lé lórí. A máa kọ owó péréte tí wọ́n bá fẹ́ fi kún 160,000 owó oṣù èyí tó kéré jùlọ. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ló tún ṣe ìpinnu bẹ́ẹ̀. A ò ní gbà, wọ́n ní àwọn ò tún ní gbà ìyẹn ₦60,000, wọn ò ní gbà o. Tí ìjọba àpapọ̀ bá sọ pé iye báyìí owó péréte la máa fi kún, Owó péréte la máa fi Wọ́n ti ṣèpinnu pé àwọn ò ní gbà.
Náà ni ló wà lọ́wọ́ mi. Ó dàbí ìwé ìròyìn lè bó ṣe. Tẹ bá ní lọ́kàn pé ẹ lè fi iye owó tí kò nítumọ̀, tẹ bá rí pé owó kan tí kò kàn tẹ̀ nítumọ̀ lẹ́yà fẹ́ fi kún 160,000 náírà, kí ẹ wá pẹ̀lú owó oṣù tó kéré jùlọ fún wa, a ò ní gbà o, nítorí pé ìyanṣẹ́lódì ò tún bẹ̀rẹ̀. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ni ó sọ ìròyìn ọ̀hún, torí ọ̀pọ̀ ló ti bẹnu àtẹ́ lu ìròyìn ọ̀hún lójú òpó ayélujára lọ́jọ́ ajé ńgbà tí ìròyìn jáde ní alẹ́ ọjọ́ ajé, tí ìròyìn jáde pé ẹgbẹ́ òṣìṣẹ́ ti mú àsọ̀rọ̀ bá ìyanṣẹ́lódì wọn láti fààyè sílẹ̀ fún ìjíròrò. Àwọn ìròyìn kan tún jáde pé ìjọba àpapọ̀ ti gbà láti sanwó tí ó ju 160,000 náírà lọ. Olówó kọ́pọ̀ aráàlú máa sọ̀rọ̀ tó sì ń bẹnu àtẹ́ lọ̀rọ̀ náà pé tẹ́ bá ń sọ pé 1,160 náírà yẹ ₦61,000, Ó ṣàlè ní 60 náírà náà ni.
61,000.
Wọ́n kàn lẹ́nu ẹ̀rọ míì ti sọ pé ó lè jẹ́ pé ₦65,000 ló dẹ̀ ṣàlè ní 60 náírà ni. Olómùkẹ́gbẹ́ òṣìṣẹ́ sọ pé àwọn ò ní gba owó tí kò ní ìtumọ̀ kankan, àfikún owó tí kò ní ìtumọ̀ kankan lórí 160,000 náírà. Ẹ lọ ka ìròyìn lójú ìròyìn Vanguard, ó tún wà lójú ìròyìn Punch, ó wà lójú ìròyìn Daily Post, ó tún wà lójú ìwé ìròyìn Politics Nigeria.
Lójú ìròyìn Daily Post, lórí owó oṣù èyí tó tún kéré jùlọ, Orji Uzor Kalu ó ṣe àfihàn owó oṣù èyí tó dára fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Lójú ìwé ìròyìn Leadership, kò sí orílẹ̀-èdè tó lè ní ìdàgbàsókè láìsí ìdájọ́ òdodo. Ta ló sọ bẹ́ẹ̀? Emir Sanusi kejì náà ni ó sọ bẹ́ẹ̀. Emir ti ìlú Kano, ẹni tí wọ́n dá padà sípò Emir nílùú Kano yẹn, Sanusi náà ni ó fi ọ̀rọ̀ léde pé kò sí orílẹ̀-èdè tó máa lè ní ìdàgbàsókè o bí ìdájọ́ òdodo kò bá fẹsẹ̀ múlẹ̀ ní orílẹ̀-èdè bẹ́ẹ̀.
Ìwé ìròyìn Leadership ni ó kọ jáde.
Lójú ìròyìn Daily Post, lórí ìyanṣẹ́lódì, iná ọba ó padà sípò lẹ́yìn bíi ọjọ́ díẹ̀ tí ìyanṣẹ́lódì bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè. Bá ṣe sọ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀‐èdè wa ni wọ́n ti ní iná, wọ́n ti ní iná káàkiri.
Àwọn èèyàn lórílẹ̀‐èdè yìí.
Àwọn tó níná lánàá, àwọn kan náà ti níná ní àárọ̀ òní.
Bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, ìjẹ́ ẹ ti gbọ́ o pé àwọn aṣòfin tilẹ̀ Amẹ́ríkà ti kọ̀wé sí ààrẹ ilẹ̀ ọ̀hún, èyí ní Joe Biden, tí wọ́n sì pè fún ìtúsílẹ̀ òṣìṣẹ́ iléeṣẹ́ Binance etí ń bẹ lákàtà àwọn ikọ̀ elétò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà.
Pé kí ni?
Bẹ́ẹ̀ bá gbàgbọ́ wípé ní oṣù díẹ̀ sẹ́yìn ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ní orílẹ̀-èdè yìí ni wọ́n mú àwọn òṣìṣẹ́ méjì ti iléeṣẹ́ Binance, lórí ọ̀rọ̀ iléeṣẹ́ tí ó rí sí ọ̀rọ̀ cryptocurrency, bẹ́ẹ̀ ni, tí wọ́n sì mú lórí ọ̀rọ̀ ọ̀hún.
Ọmọ ẹ̀ títí bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹnìkan nínú wọn ó sá kúrò ní àhámọ́ ní àkàtà àwọn ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà.
Àmọ́
Àmọ́ àwọn aṣòfin báyìí láti ilẹ̀ Amẹ́ríkà wọ́n ti pàrọwà sí ààrẹ Joe Biden, wọ́n ní kó dá sí ọ̀rọ̀ náà, kó rí sí ìtúsílẹ̀ ọmọ orílẹ̀‐èdè wọn tó ń bẹ ní àkàtà ikọ̀ elétò ààbò ní orílẹ̀‐èdè wa Nàìjíríà.
ọmọ
Lórí ọ̀rọ̀ yìí, ó bá jẹ́ pé ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni ó ṣẹ̀ nílẹ̀ Amẹ́ríkà, ṣé ìjọba Nàìjíríà ó kọ̀wé sí àwọn aṣòfin, wọ́n kọ̀wé sí ààrẹ pé ẹ̀rí sì túsílẹ̀ ẹni báyìí o?
ni ó ṣe. Mi ò rò bẹ́ẹ̀ o.
Mi ò lérò pé nítorí náà kí ìdájọ́ òdodo kí ó wáyé lórí ọ̀rọ̀ náà.
Mi ò rò bẹ́ẹ̀. Ó wáyé, bẹ́ẹ̀ ni.
Bí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọ̀hún àti iléeṣẹ́ náà gangan fúnra ẹ̀ wọ́n bá jẹ̀bi ẹ̀sùn tíjọba Nàìjíríà bá fi kàn wọ́n, kó ń kojú ìjìyà tó tọ́ lórílẹ̀‐èdè yìí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tó bá jẹ́ pé ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà àbí ọmọ ilẹ̀ Áfíríkà bẹ́ẹ̀ ni ló lọ ṣẹ̀ ní ọ̀hún, àwọn orílẹ̀-èdè, àwọn adarí orílẹ̀-èdè yìí wọ́n máa pè fún ìtúsílẹ̀ irú ẹni bẹ́ẹ̀.
Ló lọ ṣẹ̀ ní ọ̀hún. Bẹ́ẹ̀ ni. Lójú ìròyìn Daily Post, Kudirat Abiola ṣe ọ̀pọ̀lọpọ̀ àjò láti rí wípé àwọn ọmọ Nàìjíríà gbádùn ìjọba àwaarawa, Àtíkù ló fi léde.
Ní àná òde yìí, ọjọ́ 4 oṣù kẹfà náà ni ó pé ọdún 28, 28 years tí aya olóògbé MKO Abiola, ìyẹn Kudirat Abiola, tí ó papòdà.
Kudirat.
Ọlọ́run ibẹ̀ náà ni ní ìrántí olóògbé ọ̀hún olómúkí Àtíkù Abubakar kí ó fi ìròyìn náà léde.
Kí ọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí Ọlọ́run ọba kó túbọ̀ máa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Àmín, àmín, àmín. Lójú ìwé ìròyìn Politics Nigeria, aṣọ òpópónà nílùú Àbújá lórúkọ Wọlé Ṣóyínká láti bọlá fáwọn tí ó ti kó ipa púpọ̀ lórí ìdàgbàsókè ilẹ̀ yìí. Wike ni ó sọ ọ̀rọ̀ ọ̀hún, ó ti mú ìròyìn lè wá ní ẹ̀ẹ̀kan ní ojú ìwé ìròyìn Punch. Ìjẹ́ ẹ ti gbọ́ o pé mínísítà fọ́rọ̀ iṣẹ́ òde yẹ Dave Umahi ni ó ti sọ̀rọ̀ tako ìwà bíba afárá yẹ Second Niger Bridge jẹ́.
Pé kí ni?
Ìwé ìròyìn Punch ni ó kọ jáde. Bákan náà ní orí ìròyìn yìí, lórí ọ̀rọ̀ afárá Second Niger Bridge, ẹ fòfin gbé àwọn ọ̀daràn èyí tí ń ba àwọn ohun ìní ilẹ̀ yìí jẹ́. Ta ló sọ bẹ́ẹ̀? Peter Obi náà ni ó sọ bẹ́ẹ̀ fáwọn ikọ̀ elétò ààbò. Lọ́pọ̀ ìgbà láti máa ń sọ ní orí ètò yìí, fún kò sí ìdí kankan fún àwọn aráàlú láti máa ba àwọn ohun àlùmọ́ọ́nì, àwọn ohun ìní, àwọn ohun amáyérọrùn bẹ́ẹ̀ ni tíjọba tó pèsè, ìjọba gbé kalẹ̀ fún ìlò àwọn aráàlú ni.
Àwọn ohun ìjọba. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin náà ló tún máa ń fi ọwọ́ ara bà á jẹ́.
Ẹ jẹ́ ká máa bàjẹ́. Níbi ọdún kan sẹ́yìn, ó ní àwọn iná òpópónà ní olú ìlú ilẹ̀ wa, street light, tí ìṣàkóso olú ìlú ilẹ̀ wa lábẹ́ ìdarí mínísítà fọ́rọ̀ olú ìlú ilẹ̀ wa Nyesom Wike tí wọ́n gbé kalẹ̀, tó yẹ pé tuntun làwọn iná ọ̀hún tí wọ́n rì káàkiri olú ìlú ilẹ̀ wa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wike, bẹ́ẹ̀ ni. Orí,
Tẹ́ bá dé ibi tí àwọn òpópónà ó tẹ̀ láwọn nǹkan tó yẹ pé tẹ́ bá fẹ́ wọlé wá sí ibi tí iléeṣẹ́ wà, ìyẹn Katampe láti ọ̀nà Gàríńpá, tó wọ́n ṣe lọ́dún tó kọjá, àmọ́ lónìí àwọn iná ọ̀hún wọ́n ti bà wọ́n jẹ́.
bẹ́ẹ̀ ni. Wọ́n ti bàjẹ́.
Wọ́n sì ní wọ́n ń yọ nǹkan lọ láwọn àwọn náà díẹ̀díẹ̀. Wọ́n ní wọ́n á gé, wọ́n fi oníkan tó fi ń gé àwọn náà.
Oge kò dára, kò bójúmu, bẹ́ẹ̀ ni.
Irú àwọn ìwà báyìí ó jẹ́ ìwà tí kò dára tó. Ọ̀pọ̀lọpọ̀ owó ló ná ìjọba láti pèsè àwọn amáyédẹrùn yìí fún àǹfààní wa náà ni.
Torí àǹfààní wa tún ni.
Bíjọba ò bá ṣe, á máa pariwo lé ìjọba lórí pé ìjọba ò gbégbèsè, ìjọba ò pèsè nǹkan tá a fẹ́.
Ìjọba ò ṣàwọn amáyédẹrùn. Ara ohun tí ìjọba tó fi gbé àwọn náà kalẹ̀ ní ọdún tó kọjá ní bí ìwà ìlọ́nilọ́wọ́gbà bẹ́ẹ̀ ni bí ó ṣe ń wáyé ní àwọn ọ̀nà kọ̀ọ̀kan, àwọn ibi tí ó bá dúdú ní alẹ́, ó ló mú kí ìṣàkóso olú ilẹ̀ wa kí wọ́n gbé àwọn náà kalẹ̀, àwọn táwọn aráàlú tó tún ń yọ nǹkan lọ níbẹ̀.
Bẹ́ẹ̀ni, lólùlù ilẹ̀ wa.
Nítorí náà ẹni tí ọwọ́ àwọn kan elétò ààbò bá tẹ̀ wípé ó ń ba ohun àlùmọ́ àwọn ohun amáyédẹrùn tíjọba gbé kalẹ̀ jẹ́, ó yẹ kí ìjìyà tí ó tọ́ lábẹ́ òfin kó wà fún wọn.
Bẹ́ẹ̀ni, tó tọ́, bẹ́ẹ̀ni, tọ̀rọ̀. Lójú ìròyìn Daily Post, òṣèlú APC tìpínlẹ̀ Ọ̀ṣun ó sẹ́ gómìnà ti Ọ̀ṣun tẹ́lẹ̀ ìyún Arẹ́gbẹ́ṣọlá.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, ìjọba rò pé ìpínlẹ̀ Abia, Èkó àti àwọn 28 mìíràn ni wọ́n ná owó tí ó tó 2.2 bílíọ̀nù náírà yẹn ₦968 billion lórí ìpanu àti ìrìn àjò láàrin oṣù 3. Ìwé ìròyìn Politics Nigeria ni ó kọ ìròyìn jáde gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ti wí. Láàrin oṣù kínní àti oṣù kẹta nínú ọdún 2024 náà ni àwọn ìjọba ìpínlẹ̀ tó tó 30 níye ní ìta tí ìpínlẹ̀ Èkó àti Abia ni wọ́n ná àdúró owó yìí lórí ètò ìrìn àjò àti ìpanu.
Ìrìn àjò bẹ́ẹ̀ni.
Ìwé ìròyìn Politics Nigeria náà ni ó kọ jáde.
Lójú ìròyìn Politics Nigeria, lórí ààbò tó mẹ́hẹ̀, kí àwọn ológun kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú ìlànà tiwọn, kí wọ́n má ṣe ṣe ìlànà ti àwọn ọlọ́pàá. Ta ló fi léde? Aṣojúṣòfin tẹ́lẹ̀ ìyún Bẹ́wàjí, òun ni ó jẹ́ kó di mímọ̀.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, bí owó oṣù tó kéré jùlọ bá jẹ́ èyí tó ga, ó ṣeé ṣe ò kí ọ̀pọ̀ ènìyàn pàdánù iṣẹ́ wọn. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹni tó ti fìgbà kan rí jẹ́ ẹni tó jẹ́ olùdarí àjọ kan yẹ FDC yìí ní Bismarck Rewane ni ó ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC. Ó ní kán tún èrò wọn pa, kán má sọ pé owó tó ga làwọn fẹ́ gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ fáwọn òṣìṣẹ́, nítorí pé bí fún àpẹẹrẹ irú owó tí ẹgbẹ́ òṣìṣẹ́ tí ó dábàá gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ ìyẹn ₦496,000, ó ní irú owó báyìí ká tó sọ pé ó máa fún òṣìṣẹ́ kọ̀ọ̀kan yóò mú kí ọ̀pọ̀ iléeṣẹ́ kí wọ́n dá àwọn òṣìṣẹ́ sílẹ̀, nítorí pé gbogbo iléeṣẹ́ kọ́ ni yóò lè san owó náà.
Bẹ́ẹ̀ni, kí wọ́n dá ṣe wọ́n ní agbára bẹ́ẹ̀.
Owó oṣù tó kéré jùlọ nìyẹn o, àti sọ oye owó tí àwọn lọ́gàálọ́gàá tí wọ́n máa dà wọn náà ló mú kí ó pààrọ̀ bẹ́ẹ̀ sí ẹgbẹ́ NLC àti TUC.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Lójú ìròyìn Daily Post, ìṣèjọba ọdún kan ti Tinubu ó kún fún ìyà. Àwọn olùgbé Ogun State ló fi léde.
Ìpínlẹ̀ Ògùn.
Olùgbé ìpínlẹ̀ Ògùn, àwọn ni wọ́n fi léde bẹ́ẹ̀. Wọ́n ní ìṣèjọba ọdún kan ti Tinubu ó kún fún ìyà àti ohun ìpayín kékeré. Ní agbára Ọlọ́run, a gbàdúrà pé ìjọba àpapọ̀ wọ́n máa gbé ìgbésẹ̀ láti jẹ́ kí gbogbo àtúnṣe kó dé bá orílẹ̀-èdè wa Nàìjíríà.
Àmín àmín. Lójú ìwé ìròyìn Politics Nigeria, pàṣẹ ìgbékúrò Simon Ekpa wá sí orílẹ̀-èdè yìí kó ba lè kojú ìdájọ́ ní kíákíá. Ta ló sọ bẹ́ẹ̀? Olùdarí àgbà tẹ́lẹ̀ rí fún àjọ DSS yìí ní Mike Ejiofor ló sọ bẹ́ẹ̀ fún ìjọba àpapọ̀. Lójú ìwé ìròyìn Politics Nigeria náà ni ẹ ó ti rí ìròyìn kà.
Lójú ìròyìn Punch, ìròyìn eléyìí ó bani lẹ́rù gidi gan. Wọ́n ní ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan, ilé wáyé nípínlẹ̀ Kaduna. Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan ló gbé nǹkan abẹ́ ọkọ ẹ̀ ló gé dànù nípínlẹ̀ Kaduna.
Lójú ìwé ìròyìn Leadership, iléeṣẹ́ wa ìyẹn Kaftan TV, bẹ́ẹ̀ ni lánàá òde ìròyìn náà ni ó wáyé.
Wọ́n ti gbà bẹ́ẹ̀ ni ìròyìn tó
Iléeṣẹ́ Kaftan TV náà ni ó ti yan agbọ̀jẹ̀ agbóhùnsáfẹ́fẹ́ yìí ní Reuben Ọ̀kàlà gẹ́gẹ́ bí adarí ẹ̀ka tìlú Àbújá, ẹ̀ka tí a wà yìí.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Lánàá òde yìí náà ni ìròyìn wáyé. Ìwé ìròyìn Leadership kọ jáde àti ìwé ìròyìn Kaftan Post.
Bẹ́ẹ̀ ni, ọ̀jọ̀gbọ́n Reuben jẹ́ ti ṣiṣẹ́ káàkiri, wọ́n ló ti ṣiṣẹ́ ní NTA, ó ti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn.
Bẹ́ẹ̀ ni, kódà àwọn ìrírí tí wọ́n ní ó tó 30 ọdún, àwọn ìrírí náà ni wọ́n lò láti mú àyípadà tó dára dé bá ẹ̀ka tìlú Àbújá.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Àdúpẹ́. Lójú ìròyìn Punch, àwọn aṣọ́bodè gba oògùn olóró àti àwọn nǹkan mìíràn tó tó ₦96 million níbi etí òkun èyí tó wáyé ní ìlú Èkó.
Bí ìròyìn bá wà lọ́wọ́ rẹ̀, tẹ̀síwájú.
Lójú ìròyìn Nigerian Tribune, àwọn mẹ́ta gbẹ́mìí mì níbi ìbúgbàmù èyí tó wáyé nípínlẹ̀ Rivers. Lójú ìròyìn Daily Post bákan náà, ìjàmbá iná wáyé nínú ọjà igi ti ìpínlẹ̀ Enugu. Lójú ìròyìn Daily Post, àwọn alọ́kólóhunkígbe ṣekú pa ológun àgbà kan nípínlẹ̀ Kaduna.
Ìròyìn eléyìí náà ni mo rí nínú ìwé ìròyìn Punch tó jáde láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ. Ẹgbẹ́ òṣìṣẹ́ ń gbèrò owó tí ó tó 100,000 náírà gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ, nígbà tí ó bá yá mọ̀mọ́ bí ọ̀rọ̀ náà bí ó ṣe jẹ́ tó mú kí ẹgbẹ́ òṣìṣẹ́ kí ó yí ẹnu padà gẹ́gẹ́ bí ìwé ìròyìn The Punch bí ó ṣe fi léde. Bákan náà nínú ìwé ìròyìn The Punch, wọ́n ní iléeṣẹ́ ọlọ́pàá náà ní ó gùnlé ìgbésẹ̀ láti wá onílé o èyí tí ó jáde láyé látàrí ìfàǹfà tí wáyé láàrin rẹ̀ àti àyálégbé rẹ̀ lórí ọ̀rọ̀ owó ilé, sanwó ilé ìwọ̀nsán ọ̀nà ní
ó mú kí ìròyìn kan tó jọmọ́ ní ọjọ́ ajé tí ẹni tó nílé ó yọ̀ ṣubú ó kú látàrí aáwọ̀ pọ́n ní aáwọ̀ pẹ̀lú
tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Ìpínlẹ̀ Ògùn lèyí ti wáyé lójú ìwé ìròyìn Punch tí ní LTV ká. Ẹ̀yin alẹ́, àwọn ìròyìn àti àwọn tó kù ní a ó máa kà sí etí ìgbọ́ nígbà tí a bá padà dé. Ẹ má yí kù níbẹ̀, à ń lọ, à ń bọ̀ àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ Ti Gbọ́, níbi tí a ti ń jẹ́ kí etí yín kó là sí ohun tí ó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn tó wà lọ́wọ́ mi lójú ìròyìn Punch: Ṣóyínká ló jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó jẹ́ ìlú mọ̀ọ́ká, ó sì yẹ ká bọlá fún, Tinubu ló fi léde. Ààrẹ Bọ́lá Tinubu ti bọwọ́ lu ìsọlórúkọ ọ̀nà láti apá àríwá ibi ìdọ́kọ̀ títí di ọ̀nà afẹ́rẹ́ tí wọ́n ń pè ní Murtala Muhammed tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ọ̀nà Wọlé Ṣóyínká. Ààrẹ náà sọ̀rọ̀ níbi ìfilọ́lẹ̀ ọ̀nà nínú Àbújá lọ́jọ́ Ìṣẹ́gun, níbi tí ó ti ṣe àfihàn ẹni ọjọ́ 89 yìí gẹ́gẹ́ bí akọ̀wé onímọ̀ àgbà tó ti mú àwọn orílẹ̀-èdè ilẹ̀ òkèèrè ṣe ìdánimọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, tó sì tún ní dúpẹ́ lọ́wọ́ mínísítà fún olú ìlú ilẹ̀ wa, ìyún Nyesom Wike, fún ìdúróṣinṣin àti àtìlẹ́yìn tó ní láti sọ orúkọ ọ̀nà yìí níbọlá fún Wọlé Ṣóyínká. Ó jẹ́ ohun ìwúrí púpọ̀. Ó jẹ́ gbajúgbajà onímọ̀, akọ̀wé tó dáńgájíá àti ẹni tó ti gba ọ̀pọ̀lọpọ̀ àmì ẹ̀yẹ, pàápàá jùlọ ó mú kí orílẹ̀-èdè wa Nàìjíríà jẹ́ ìlúmọ̀ọ́ká àti gbajúgbajà káàkiri àgbáyé. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun dúpẹ́ gidi lọ́wọ́ Wike pẹ̀lú bí ó ṣe ronú àti gbé ìgbésẹ̀ yìí. Ó gba ìdúróṣinṣin àti àtìlẹ́yìn yìí nítorí àwọn ènìyàn àti olú ìlú ilẹ̀ wa Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ti mú iyì àti àgbéga bá orílẹ̀-èdè wa látàrí ìwé kíkọ àti ìfarajì àwọn ọmọ ènìyàn. Tí a bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ gbọ́jú ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí.
Lójú ìwé ìròyìn The Sun, ilé aṣòfin àgbà kọ̀rọ̀jú sí ìpinnu ẹgbẹ́ òṣìṣẹ́ láti bẹ́gi dínà ìpèsè iná ní orílẹ̀-èdè yìí. Ilé aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti kọ̀rọ̀jú sí ohun tí ó pè ní ìwà kò tọ́ láti ọwọ́ àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ ìyẹn Nigerian Labour Congress (NLC) àti akẹgbẹ́ rẹ̀ ìyẹn Trade Union Congress (TUC) nínú ìyanṣẹ́lódì tí ó wáyé ní ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí jákèjádò orílẹ̀-èdè yìí lórí ọ̀rọ̀ owó oṣù tuntun tó kéré jù lọ. Gẹ́gẹ́ bí ilé aṣòfin àgbà bí ó ti sọ, ó kéde ìwà ọ̀hún, ìyẹn ìbẹ́gidínà ìpèsè iná ọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà, gẹ́gẹ́ bí ìpinnu láti ṣe àkóbá fún ètò ọrọ̀ ajé. Wọ́n ní ó súnmọ́ ìpinnu láti ṣàkóbá fún ètò ọrọ̀ ajé, ó jìnnà sí ìpè fún owó oṣù tí ó kéré jùlọ tuntun.
Ètò ọrọ̀ ajé. Ọ̀tọ̀
Bákan náà ni ilé aṣòfin àgbà ní orílẹ̀-èdè yìí ni ó tún bẹnu àtẹ́ lu ìpinnu àwọn òṣìṣẹ́ láti ṣe ìdíwọ́ fún ìrìnàjò òfurufú tí àwọn tó ń rìnrìnàjò lọ sí ilẹ̀ mímọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó tún ṣe kà, wọ́n wí pé irú ìgbésẹ̀ báyìí èyí tí àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n gbé ní ilé aṣòfin àgbà kò ní gbà kí ó tún wáyé mọ́ o, nítorí pé wọ́n yóò gbé òfin dìde tí yóò tako irú ìwà bẹ́ẹ̀ nínú àbádòfin tuntun tí ó rí sí ọ̀rọ̀ owó oṣù òṣìṣẹ́ tó kéré jùlọ. Gẹ́gẹ́ bí ilé aṣòfin náà bí ó ti sọ. Ọ̀rọ̀ yìí náà ni ó jáde lásìkò tí ẹni tí í ṣe alága ìgbìmọ̀ ilé aṣòfin ọ̀hún fọ́rọ̀ òṣìṣẹ́ yìí ní Diket Plang láti ìpínlẹ̀ Plateau tí ó gbé àbá náà dìde lórí ìwà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ tí wọ́n wò níbẹ̀ náà ni ó ti ké pe ilé aṣòfin àgbà láti ké pe ìjọba àpapọ̀ kí ó ṣe kíákíá lórí ìgbékalẹ̀ owó oṣù tuntun tó kéré jùlọ gẹ́gẹ́ bí ààrẹ ọ̀nà láti dá gbogbo ìyanṣẹ́lódì àti aáwọ̀ láàárín ìjọba àti àwọn ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ dúró. Nínú ọ̀rọ̀ tirẹ̀, ẹni tí í ṣe ọ̀kan lára àwọn aṣòfin ọ̀hún ìní Orji Uzor Kalu náà ni ó dábàá owó tó tó 190,000 náírà ní 90,000 naira gẹ́gẹ́ bí owó oṣù tó kéré jùlọ, tó sì padà sí ilé aṣòfin àgbà láti jíròrò lọ́tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ àti àwọn ẹgbẹ́ náà lójúnà àti yanjú ọ̀rọ̀ náà. Ìwé ìròyìn The Sun tó jáde ní òwúrọ̀ tòní náà ni ẹ ti rí ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn kà.
Lójú ìròyìn Nigerian Tribune, lórí owó oṣù èyí tí ó kéré jùlọ, Tinubu fún mínísítà fọ́rọ̀ owó ní ọjọ́ 2 láti ṣe àgbékalẹ̀ owó oṣù èyí tí ó ní ìtumọ̀. Ààrẹ Bọ́lá Tinubu ní ọjọ́ Ìṣẹ́gun ti darí mínísítà fọ́rọ̀ owó àti iṣẹ́ ìyún Wálé Ẹ̀dùn láti pèsè àgbékalẹ̀ owó èyí tí ó ní ìtumọ̀ tí ó sì lérò wípé ìjọba àpapọ̀ lè san fún àwọn òṣìṣẹ́ àti owó oṣù èyí tí ó kéré jùlọ yẹn láàrin ọjọ́ 2. Ààrẹ fi àṣẹ yìí lélẹ̀ nínú ìpàdé pẹ̀lú ìjọba lórí ìdúnàdúrà tí akọ̀wé ìjọba àpapọ̀ ìyún George Akume sì jẹ́ adarí fún ìpàdé náà léyìí tó wáyé níbi ilé ńlá nílùú Àbújá. Ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ìyún Mohammed Idris jẹ́ kó di mímọ̀ nínú ìfọ̀rọ̀wálẹ́nuwò lẹ́yìn ìpàdé náà. Àwọn tó jẹ́ ọmọ ẹgbẹ́ nínú ìpàdé náà ní ẹgbẹ́ òṣìṣẹ́ àti àwọn mínísítà fọ́rọ̀ owó àti àwọn tó ṣe àti ẹni tó jẹ́ adarí àti ọ̀gá iléeṣẹ́ epo petrol ìyẹn NNPC. Idris ló tún jẹ́ kó di mímọ̀ wípé ààrẹ ti pàṣẹ fún mínísítà fọ́rọ̀ owó láti ṣe àgbékalẹ̀ owó oṣù tuntun èyí tí ó kéré jùlọ.
Lójú ìwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ, àwọn aṣojúṣòfin látinú ẹgbẹ́ òṣèlú alátakò dábàá owó tó ju 100,000 náírà lọ. Àwọn aṣojúṣòfin nínú ilé aṣojúṣòfin torílẹ̀-èdè yìí èyí tí ó wá látinú àwọn ẹgbẹ́ òṣèlú alátakò láti ké pe ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà wípé kó ṣe àgbékalẹ̀ owó oṣù tuntun tó kéré jùlọ èyí tí owó rẹ̀ yóò ju 100,000 náírà lọ, ìyẹn 100,000 naira, láti tu àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ nínú. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ní ètí àti rí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti TUC náà ni wọ́n pè fún owó tí ó tó 6,500 náírà, ìyẹn 494,000 naira, gẹ́gẹ́ bí owó oṣù tuntun tó kéré jùlọ èyí tí ó yàtọ̀ gedegbe sí 160,000 náírà, ìyẹn 60,000 naira, tíjọba àpapọ̀ ilẹ̀ yìí tí ó dábàá rẹ̀ lẹ́yìn ọ̀kan-ò-jọ̀kan ìpàdé lórí ìjíròrò nípa owó oṣù tó kéré jùlọ ọ̀hún lẹ́yìn tí ó forí ṣọpọ́n ní ọ̀sẹ̀ tó kọjá. Àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ ni wọ́n gùn lé ìyanṣẹ́lódì káàkiri ilẹ̀ yìí ní ọjọ́ Ajé lẹ́yìn tí ó ṣe ìdíwọ́ fún ẹ̀ka ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí. Àmọ́ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn ìwé ìròyìn The Punch ní àná òde yìí, ẹni tó jẹ́ adarí àwọn ọmọ ẹgbẹ́ tó kéré jùlọ nílé aṣojú-ṣòfin èyí ní Kingsley Chinda náà ni ó bẹnu àtẹ́lu ipò tí kò dára tó èyí tí ọ̀pọ̀ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n wà, tó sì wípé ó tọ́ fún ìjọba láti jẹ́ kí iye owó oṣù tó kéré jùlọ tó jẹ́ èyí tí ó kọjá 100,000 náírà. Lójú ìwé ìròyìn Punch náà ní LTV ìròyìn kà. Bóyá ká tiẹ̀ bí àwọn aráalé pé kí ni níwòye tiwọn, kí ni wọ́n rò pé ó yẹ kí owó oṣù tó kéré jùlọ kí ó jẹ́ ẹ̀ tí ó jẹ́ tí yóò mú tí ó fòpin sí ìyanṣẹ́lódì gbogbo
Kí ni wọ́n lérò bẹ́ẹ̀ ni kó jẹ́ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́
tí ó pẹ̀tù sí ọkàn àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí àwọn aṣojúṣòfin láti ẹgbẹ́ òṣèlú alátakò, wọ́n ní kò tiẹ̀ owó oṣù tó kéré jùlọ, tá a bá ti sọ pé iye owó oṣù tí òṣìṣẹ́ tó kéré jùlọ tó ń gbà, ó yẹ kó ju 100,000 naira lọ níbi tí nǹkan dé dúró báyìí ní ẹ̀ka ètò ọrọ̀ ajé ní orílẹ̀-èdè yìí.
100. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí ẹni tí ṣe agbẹnusọ àwọn aṣojúṣòfin ọ̀hún bí ó ṣe sọ, ó pé tá a bá dọ́jà, gbogbo nǹkan ló ti gbẹnu sókè, gbogbo nǹkan ló ti wọ́n gógó, tí kò sì yẹ kí èyíkéyìí owó oṣù òṣìṣẹ́ kí ó kéré ju 200 dọ́là yẹ ₦290,000 lọ, bí ó ṣe sọ nínú ìròyìn náà.
Gbogbo nǹkan tí wọ́n, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ lọ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lójú ìwé ìròyìn Punch tó jáde ní àárọ̀ tòní. Ìdúnàdúrà ń lọ lọ́wọ́.
Kí àwọn aráalé náà kó tún bá wa dá sí pé iye 100 náírà tí ẹ sọ pé kó san, kíjọba àpapọ̀ kó sọ fún ẹgbẹ́ òṣìṣẹ́.
Àwọn aṣojúṣòfin kọ́ kó ju bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ lérò pé ìjọba àpapọ̀ tún máa ní àǹfààní láti tún máa sanrú owó bẹ́ẹ̀ yẹn? Torí kì í ṣe pé kó san bí oṣù 3 kí wọ́n má lè rí mi san mọ́.
Àwọn aráalé tí ń pè, ẹ̀yin aráalé, á ó fún yín láǹfààní Àsìkò díẹ̀, ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀ sí ẹ̀ka, á lọ sókè lọ́hùn, á sì padà dé, á wà láǹfààní láti pè wọlé, àmọ́ kì í ṣe àsìkò náà ti tó báyìí.
láti àǹfààní wà bẹ́ẹ̀ ni. Lójú ìròyìn Punch, ilé ìgbìmọ̀ aṣòfin ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti ṣe àtìlẹ́yìn fún ìgbésẹ̀ tí ìjọba àpapọ̀ gbé lórí ẹ̀sùn owó ìjọba ìbílẹ̀ 36 lẹ́yìn ìgbà tí àwọn ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ ní ọjọ́ Ìṣẹ́gun láti gbáradì fún ìfẹ̀hónúhàn gbogbo àwọn ìjọba ìbílẹ̀ láti gbárùkù ti ìjọba àpapọ̀ lórí owó ìjọba ìbílẹ̀ èyí tí kò dé sísan. Ìjọba àpapọ̀ ti gba ilé-ẹjọ́ èyí tó ga jùlọ láti mú àwọn gómìnà ìpínlẹ̀ 36 fojú ba ilé-ẹjọ́ lórí bí wọ́n ṣe fún àwọn ìjọba ìbílẹ̀ tí wọ́n ṣe fún wọn láyè láti gba ẹ̀tọ́ wọn, ìyún owó wọn. Ìwé ẹjọ́ náà tí wọ́n kọ SCCF 343/2024 tí ọ̀gágun ti ìjọba àpapọ̀ àti mínísítà fọ́rọ̀ ẹjọ́ náà kọ ìwé ẹjọ́ náà nítorí ìjọba àpapọ̀.
Ẹ jẹ́ mú ìròyìn wá ká tó lọ sókè lọ́hùn tí ká lè fáwọn aráalé láǹfààní tó pọ̀ kí wọ́n bá lè dá sí àwọn ìròyìn yìí lójú ìwé ìròyìn Daily Post. Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì, ìdákẹ́jẹ́ ìjọba Nàìjíríà lórí àlékún tó dé bá iná ọba ń kọni lóminú, ẹgbẹ́ NLC ni ó sọ bẹ́ẹ̀. Ẹgbẹ́ òṣìṣẹ́ NLC náà ni ó ti ṣe àpèjúwe ìdákẹ́jẹ́ ìjọba àpapọ̀ Nàìjíríà lórí àlékún èyí tí ó dé bá iye owó iná ní ọjọ́ kẹta oṣù kẹrin ọdún yìí gẹ́gẹ́ bí èyí tí kò tọ́. Àjọ ẹgbẹ́ NLC náà ni ó ṣe àfihàn ọ̀rọ̀ yìí nínú ìkéde rẹ̀ ní àná òde yìí lópin ìpàdé àwọn ọmọ ìgbìmọ̀ olùṣàkóso rẹ̀ níbi tí wọ́n ti fòfin de ìyanṣẹ́lódì aláìnígbèdéke ètí wọ́n tí wọ́n mú àsọ̀rọ̀bá fún ọ̀sẹ̀ kan gbáko. Ẹ̀rọ náà ni ó wáyé pẹ̀lú bí ìjọba àpapọ̀ bí ó ṣe ní ìpàdé pẹ̀lú àpapọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ lè tó wáyé ní ọjọ́ Ajé, tó sì gbà láti san owó oṣù tí ó kéré jùlọ èyí tí yóò ju 60,000 náírà lọ. Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká lọ sí òkè lọ́hùn-ún. Nígbà tí a bá padà dé, ẹ láǹfààní láti pèsè orí ètò yìí. À ń lọ, à ń bọ̀, àti dé.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka.
Ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Ǹjẹ́ Ti Gbọ́. Ẹ ní báyìí ní abala tó ló mọ̀ pé èèyàn fẹ́ sọ̀rọ̀. Ọ̀rọ̀ wà táwọn orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ sọ lórí ọ̀rọ̀ owó oṣù tó kéré jùlọ. Ǹjẹ́ ẹ lérò pé ìjọba àpapọ̀ wọ́n máa ní agbára láti san 100 náírà Àbí jù bẹ́ẹ̀ lọ?
àbí jù bẹ́ẹ̀ lọ?
Ṣé tíjọba àpapọ̀ bá san owó náà, ṣé owó náà ó máa bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà?
Ṣùgbọ́n bá a mú kó má lọ di èyí tí ìjọba ò ní lè láǹfààní
láti láǹfààní láti san, ṣe tó máa san oṣù 3 wọn wà nílé san.
Kódà ti rí àwọn tó tún pè tó ń sọ pé ó yẹ kí ìjọba kan máa san bíi 100,000 náírà. Jẹ́ àgbẹ̀ ìpè ìka tó tẹ̀síwájú.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes sir, kí lorúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè?
Adégbọlá lorúkọ mi. Adégbọlá lorúkọ mi.
Ẹ jọ̀ọ́ bá wa yín mò máwòrán yín sílẹ̀.
Yeah, mo ti kúrò níbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣeun, látọ̀yọ́ ni mo ti ń pè.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, ǹjẹ́ ẹ ti gbọ́ wípé òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní àfaradà látìgbà tí wọ́n ti yọ sọ́bsidì lórí owó epo? Ṣé ẹ mọ̀ wípé nǹkan tí wọ́n kọjá àlà látìgbà tí wọ́n yọ sọ́bsidì? Fọkanáísà ó fowó lé orí iṣẹ́ rẹ̀, gbogbo àwọn tí ń tajà wọ́n fowó lé ọjà wọn, òṣìṣẹ́ ìjọba sì láfaradà. So tí wọ́n bá wá ní àwọn fẹ́ gba 400 and kìíní kan, ìjọba lè san, ṣùgbọ́n nítorí wípé ó ti kọjá owó dọ́bù 30,000 minimum wage tí wọ́n ń gbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. So tíjọba bá wá mọ̀ pé òun ò lè san 400, wọ́n lè san 200. So tí ò jẹ́ tí ò ní ní ìjọba lára rárá rárá, so ìjọba lè san. Owó tíjọba ń rí lórí sọ́bsidì tí wọ́n ń yọ láti gbà yẹn, ẹ wo iye tí wọ́n ní, tí wọ́n ń gbà, tí wọ́n ń rí, tí ìjọba ìpínlẹ̀ kọ̀ọ̀kan ń rí. Tíjọba ìpínlẹ̀ bá wá níye tó wọ́n san nìyí, ìjọba ìpínlẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ dìbéètì lórí títí wọn náà ni. Fún ìjọba lè san.
Ẹ tẹ̀síwájú.
Ẹ tẹ̀síwájú sà.
So Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìjọba lè san o, ìjọba lè san o.
Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni sà, dúpẹ́.
Ẹ ṣé àdúpẹ́. Ọ̀rọ̀ tó dára bẹ́ẹ̀ ni Wọ́n níjọba Nàìjíríà lágbára.
Bàbá wa ní ìjọba lè san. Wọ́n ní agbára.
Lótìtọ́ sí ni à ń pèsè ọjà tá à ń tà sílé òkèèrè, à ń pèsè epo rọ̀bì lórílẹ̀‐èdè lọ́lọ́kan-ò-jọ̀kan.
Ìwọ náà wo owó tí wọ́n sọ pé àwọn ìpínlẹ̀ mìíràn ná sórí ìpanu àti ìrìn àjò bílíọ̀nù mà ní owó.
Àbí gbogbo ọ̀rọ̀ náà ló mú kí àwọn òṣìṣẹ́ kan máa gbára ta gba à tá ìròyìn bá jáde, wọ́n ní ìjọba ná oye kìíní kan bílíọ̀nù náírà lórí eléyìí, àwọn aṣòfin náà kìíní kan lórí eléyìí, ìjọba ìpínlẹ̀ ṣe báyìí.
Bẹ́ẹ̀ ni. Bílíọ̀nù, tírílíọ̀nù. A kì í gbọ́ mílíọ̀nù, bílíọ̀nù, tírílíọ̀nù.
Torí náà ló mú kí àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè kan máa gbára ta pé owó oṣù tó kéré jùlọ tí tán ìjọba ń san lásìkò tá a wà yìí ìyẹn. Ẹ̀lọ́, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mọ́.
Ẹ káàárọ̀ sà, kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè?
Sir.
Èmi, orúkọ mi ni Ayọ̀délé Bámidélé láti Òde Ìrèlè.
Ẹ káàbọ̀ sórí ètò. Hello.
Ẹ ṣé mà, mo ń gbọ́rọ̀ yín.
Ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín.
Ètò tẹ́ ẹ ń sọ lọ yìí, mo gbọ́ nípa ẹ̀, ṣé ẹ ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín sà.
Nípa owó èyí tí àwọn òṣìṣẹ́ ń béèrè fún lọ́wọ́lọ́wọ́ yìí ní ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Tẹ́ bá wo ìjọba tó wà ní òde yìí, ẹlẹ́tàn ni wọ́n. Ṣé ẹ gbọ́?
À ń gbọ́ yín.
Kí lẹ rí tẹ́ fi sọ bẹ́ẹ̀?
Nígbà tí ààrẹ Nígbà tí ààrẹ débẹ̀, ẹlẹ́tàn ni wọ́n. Ìdí tí mo fi sọ pé ẹlẹ́tàn ni wọ́n ní, ẹ máa gbọ́ mi. Nígbà tí ààrẹ débẹ̀ lọ́jọ́ tó wọlé, ó lóun yọ subsidy. Subsidy tó yọ yìí láti May 29 last year. Ẹ wá wo iye epo tí ọmọ Nàìjíríà ń lò lójoojúmọ́ títí wá di òní. Kẹ́ ti wo iye owó tó ti gun orí ẹ̀ fúnjọba ìyẹn lọ. Ẹ wá wo àwọn ìyálọ́jà tó ti fi kún owó ọjà wọn, tòmátì mẹ́rin sí 500, 700 lórí subsidy tí mẹ́rin yìí yọ. Ẹ wo àwọn òṣìṣẹ́ tí wọ́n ń yálégbé tí àwọn lábẹ̀bí ti fi kún owó ilé wọn. Owó àwọn ọmọ school, àwọn proprietor ti fi kún owó school wọn. Ṣé 30,000 yìí ni òṣìṣẹ́ ló fẹ́ fi máa fi gbé gbogbo bùkátà yìí sìn? Mo ka kíní kan sísìn ní 1979, president gba 51,000. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sà.
National Assembly, senator, owó wọn ò pé 20,000. Kí ló wá dé ìsìn tí gbogbo àwọn tá à ń sọ yìí tí owó senator ṣe fi lọ sí 27 million? Kí ló dé? Ẹ ṣé o.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, àdúpẹ́.
Ẹ ṣé. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀ mà.
Yes, sir.
Ẹ káàárọ̀ sà. Kí lorúkọ yín àti ibi tẹ́ ti ń pè sà?
Ìgè Emmanuel ló ń pè láti ìlú Ìbàdàn.
Ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé. Ẹ ǹjẹ́ ti gbọ́, àwọn ìjọba lè san owó yẹn ní minimum wage tí òṣìṣẹ́ ń béèrè fún. Ìdí tí wọ́n ti fi lè san ni wípé ẹ rí wípé tí wọ́n bá ti di wípé ìjọba àpapọ̀ fẹ́ ṣe nǹkan kan láàrin ara wọn, bí wọ́n fẹ́ ra mọ́tò ni o, àbí wọ́n fẹ́ ṣe àwọn nǹkan kan tó jẹ́ olówó ńlá olówó ńlá, wọ́n ó ti parí ẹ̀ láàrin ara wọn, ẹnìkan kan ò sì lè dí wọn lọ́wọ́ kí ìròyìn ò tó gbé kẹ́yìn gan tó rí kà sí wa létí. Tó sì jẹ́ wípé wọ́n lọ pé lásìkò ìbílù ṣe le tó, kò yẹ kó rí bẹ́ẹ̀, nǹkan kan tí kálukú bá ń sọ tiẹ̀, wọ́n ṣe nǹkan fẹ́ ṣe, á rí pé wọ́n ti àti fíìmù wọn. Wọn ìjọba wa rí gbogbo ọ̀rọ̀ Nàìjíríà yìí bí ìṣòṣà nǹkan ṣe le tó, ìjọba ò rí control tí tó fi di wípé subsidy has gone, ó sì lọ bẹ́ẹ̀. Òṣìṣẹ́ ń pariwo láti gbà yẹn pé nǹkan wọ́n, nǹkan wọ́n, gàrí wọ́n, ráìsì wọ́n, ẹ̀ṣin bọ́dà, ìjọba ò rí ṣe bẹ́ẹ̀ títí tó fi di àkókò yìí. Òṣìṣẹ́ òde ní nǹkan míì tí wọ́n lè ṣe ju wípé kí wọ́n sọ wípé ẹ fi kówó òṣìṣẹ́ lọ, ẹ fi kówó wa náà lọ, torí tí àwọn náà fi lè rí ìgbé ayé tiwọn náà tó fi lè rí gbé nìyẹn. So tabadẹ̀ wo owó tó ń sọ pé minimum wage tí wọ́n ń sọ yìí náà, tó ń sọ pé àwọn máa san 60,000 ní federal, òun kọ́ ni state yóò tún padà san o. Tẹ̀ bá ń fọkàn bá bọ̀, state ò ní san, wọn ò tún dín, ó lè tún dín, ó lè jẹ́ bí 50,000 ní state yóò san. Nínú 60,000 tí federal bá san yẹn, federal wọ́n yọ tax nínú rẹ̀. Àwọn owó pọ̀ tó máa ń yọ nínú owó yìí, bẹ́ẹ̀ náà ni state yóò tún ṣe yọ, kì í sọ owó ìlú ìtúndọ́wọ́ wọn. 30,000 láwọn ń san gan, nígbà tó ń 30,000 gan, wọn ò sọ pé kò tó pé kó tó dọ́wọ́ olówó, twenty something thousand náà ni wọ́n gbà, wọ́n ti pàrọ̀ ₦30,000. So Ọlọ́run ràn wá lọ́wọ́ kíjọba ó ṣe tí ó ṣe bá fẹ́ ni o.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣé, àdúpẹ́.
Àdúpẹ́. Àwọn èèyàn ń pè wọlé lọ́kan òjọ̀kan.
Hello, ẹ ti wà lórí ètò.
Hello, ó ti já. Ẹ bí ẹ bá ní àǹfààní láti pè padà, a sì ní àsìkò díẹ̀ sí kó tó di pé a ó dágbére ní òní. Hello, ẹ káàárọ̀.
Ó rèbété.
Ó ti já. Ẹ lórí ọ̀rọ̀ owó tí àwọn òṣìṣẹ́ tó ń béèrè fún 496, 494,000 naira tí àwọn òṣìṣẹ́ tó ń béèrè fún, ọ̀pọ̀ náà ló ti ń gbé ara ta. Ká bá wo ohun táwọn aráàlú tó ń sọ nípa ọ̀rọ̀ yìí, wọ́n ní lọ́dún tó kọjá, tẹ́ bá sọ pé ẹ̀ nígbà ẹ bá ní pé ìjọba ò lè san owó 494,000 naira tí àwọn òṣìṣẹ́ tó ń béèrè fún lọ́dún tó kọjá, ṣé ìjọba àpapọ̀ ṣé béèrè lọ́wọ́ aráàlú pé oye tẹ́ a fẹ́ máa ta, a fẹ́ yọ owó ìràn lórí epo, oye tí owó jálẹ̀ epo kan tí yóò jẹ́ lélẹ̀, ṣé ẹ lè san àbẹ́ ẹ lè san? Wọ́n ní ìjọba ò béèrè, nítorí náà ó yẹ kí ìjọba kó lè san owó náà fáwọn òṣìṣẹ́.
Hello,
ẹ káàárọ̀.
Ẹ̀mí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, kí lórúkọ yín àti ibi tí ẹ ti ń pè?
Orúkọ mi ni Káyọ̀dé Akúntọ̀nà láti ìlú Ìgbèrè.
Ẹ káàbọ̀ sà.
Ní pápápá torí àsìkò tí ń lọ.
Ẹ rí nǹkan tí mo kọ̀ fẹ́ sọ níbẹ̀ ni pé tí owó tó wọ́n fẹ́ fi kún owó àwọn òṣìṣẹ́ yẹn, bó òṣìṣẹ́ bá tiẹ̀ ń gba 200,000, tó bá ní ọmọ mẹ́ta kò lè rán ọmọ lọ sí skul. Ẹ̀jẹ̀ tí mo kọ̀ fẹ́ sọ níbẹ̀ ni pé a ní ọba tó dá àbẹ̀tẹ̀ àwọn ìjòyè tó wà lábẹ́ àwọn gan-an ni ẹni náà, àwọn ọtí burúkú tó wà nínú ìgò tó ń jẹ́ wáìnì tó kí Ọlọ́run kó ṣàánú wa. Ẹ̀ka tí mo kọ̀ fẹ́ sọ níbẹ̀ nìyẹn.
Àmín, àmín. Ẹ jẹ́ ká gbé pé.
Ẹ ṣe àdúpẹ́, àsìkò wa ti lọ. Àsìkò wa ti lọ. Hello, ẹ káàárọ̀. Yes, ẹ bá dá sétò ní pápápá. Hello.
Èmi ní Mohammed Afeez láti iléeṣẹ́ bàbá Kwara State.
Ẹ káàbọ̀, ẹ bá wa dá sórí ètò náà pápápá.
Mo ní owó tí ìjọba ò fẹ́ ṣe yìí, tí o bá fẹ́ ṣe 400, 470 or 494 yẹn, ó yẹ kó ṣe bí 200 àbí 150 fún àwọn òṣìṣẹ́ gbogbo ìkéde wọn.
Ẹ ṣeun. Ayáálé, a ò ní láǹfààní láti gbé. Hello. A ò ní láǹfààní láti tún gbé ìpè kankan mọ́ lónìí nítorí pé àsìkò wa ti lọ. Ó wù wá láti tẹ̀síwájú kí a tún máa gbé pé ara ilé ká máa gbọ́ ohun tí ẹ ní lọ́kàn láti sọ, àmọ́ àsìkò wa ò ní jẹ́ mọ́. Ẹ tún darapọ̀ mọ́ wa nígbà míì nígbà tí a tún mú àwọn àkójọpọ̀ ìròyìn láwọn ìwé ìròyìn gbogbo wá sí ojú ìwòran yín. Jẹ́ títí ìgbà náà táwọn àpàdé ìyẹn títí aago 8 nígbà tí wọ́n máa mú ojúlówó ìròyìn jákèjádò àgbáyé wá sí ojú ìwòran yín. Ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anilọ́pọ̀ mọ òkú ní ìdágbére fún pé ká tún fìrè ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí, ire náà ní ojú ayé ò máa rí ní gbogbo ọjọ́ ayé wa. Ó dàbọ̀.
Tó ẹ ṣé ẹ̀yin olólùfẹ́ Kaftan TV Yorùbá, torí ìfẹ́ náà lẹ́ni sí wa tí ẹ fi ń pè wọlé. Àwọn kan tiẹ̀ ṣe ń pè wọlé torí àbá yín gangan gan òun ní ìjọba àpapọ̀ ló fẹ́ gbọ́ àwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ, òun ni wọ́n fẹ́ gbọ́. Ẹ ṣé gan nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. Ẹ orúkọ tèmi kò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, Adéṣẹwà Ọ̀ṣọ́. Mo kí n wí pé a tún máa padà sórí ètò ní ọ̀la ní aago kan náà. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjà balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.